الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا، وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Akí gbogbo àwọn olùtẹ́tígbọ́ wa káàkiri àgbáńlá ayé. Insha Allah, lónìí yìí a máa ṣàlàyé fún wa nípa àwọn ọ̀rọ̀ kan eléyìí tó ṣe pàtàkì, tó ní ṣe pẹ̀lú ìmà eléyìí tó yè kóró. Eléyìí ń tó fa sábàbí rẹ̀, òun náà ní pé apá kan nínú àwọn ọmọ ìyá kan wọ́n jáde, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan eléyìí tó ṣe páwọn ń kà kún páwọn ń ṣe challenge, wípé àwọn wọ́n ń ṣe ìpèníjà fún gbogbo oníkálukú pátá. Nítorí wọ́n mú káàfẹ́ jáde káfẹ́ ṣàlàyé ẹ̀, òun náà ní pọ́rọ̀ yìí ó ní ṣe pẹ̀lú Islam, ọ̀rọ̀ yìí ó ní ṣe pẹ̀lú ìmà eléyìí tó ń bùkátà ẹ̀rí, torí pé àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn ó jẹ́ àwọn ọ̀rọ̀ tó ní agbára púpọ̀, eléyìí tó ṣe pé ó ń bùkátà kéèyàn mú ẹ̀rí wá láti fi ṣàlàyé ẹ̀. Torí ẹ̀ a ṣe àkọọ́lẹ̀ àwọn apá kan nínú àwọn nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n kìí ṣe gbogbo ẹ̀ la fẹ́ fèsì fún, kìí sì ṣe gbogbo ẹ̀ la fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n àwọn èyí tó ṣe pàtàkì jù níbẹ̀, òun gangan náà la fẹ́ ṣàlàyé. Nínú àwọn èyí tó ṣe pàtàkì, òun náà ni wípé ntọ́rọ̀ mọ́ gbólóhùn ahli sunnati wal jama'a aw ahli sunnati wal jama'a, ìyẹn ntọ́rọ̀ mọ́ ta là ń pè láwọn ahli sunnati wal jama'a. Bákan náà àtàwọn ọ̀rọ̀ míì, ṣùgbọ́n insha Allah a máa mú díẹ̀díẹ̀ pẹ̀lú èsì eléyìí tó ṣe kó ní ṣe pẹ̀lú ìmà, tá a sì máa ṣe ìhálà gbogbo ń tá a bá sọ pátá síbi tá a bá ti mọ́rọ̀, kí Allah kó ràn wá lọ́wọ́. Eléyìí tá a kọ́kọ́ ṣàlàyé, òun náà ní pé ọmọ ìyá tó jáde ó ń ṣàlàyé wípé ọ̀kan náà àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, ìyẹn Fadilatu Doctor Al-Mufti Al-Aam Al-Sheikh Muhyiddin Ibn Salahuddin hafidhahullah wa ra'ah, tí wọ́n jẹ́ mufti àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátá, kí Allah kó bá wa ṣọ́ wọn. Ọmọ ìyá yìí ó sọ yìí pé wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, especially nípa ntọ́rọ̀ ní ahlu sunnati wal jama'a. Kí ló ní wọ́n wí? Ó ní wọ́n sọ yìí pé wọ́n ní as-sunnah bi'tibariha al-khas. Ó ní súnnà o, tá a bá wòye sí ní ìwòye sí eléyìí tó a tí ó fẹ̀ tí ó sì gbòòrò, ṣùgbọ́n tó gbà lérò pẹ̀lú rẹ̀, òun náà ní kó òun sọ yí pé wọ́n pín súnnà, wọ́n pín sí méjì.
Tọ̀ nígbà tí mo wá jókòó tí mo wo fídíò in tí wọ́n ṣe lọ yìí, mo wá rí wípé ní Dr. Muhyiddin Ghana fúnra ara wọn àkọ́rọ̀ wípé àkídà wa ìkẹ̀kẹ́ náà ni, àmọ́ mánáàjì wa lọ́yàtọ̀ọ̀tọ̀. Tó bá fẹ́ bi mí léèrè pé bò ní lọ́wọ́ fídíò yẹn, ó rí pé ńgbà tí wọ́n gba máìkì, Dr. Muhyiddin sọ wípé ní as-sunnatu bi'tibari al-'am, sunna ní tọ́fẹ̀ tó gbòòrò, ó kó súnfí sínú, ṣíà nìkan ni ò sí ń bẹ̀, gbogbo àwọn yòókù alùsùnà ni wọ́n. Àmọ́
Rárá o, kìí ṣètùmọ̀ rẹ̀ nìyẹn. Káwá mú àlàyé náà ní pọ̀ sí wẹ́wẹ́. Ṣé ẹ rí gbólóhùn ahlu sunnati wal jama'a bó ti ṣe ṣẹlẹ̀ gángan, òun gángan náà ni wípé Fadilatu Dr. Muhyiddin wọ́n jẹ́ ẹni tó ṣe pé lọ́dọọdún lọ́dọọdún ni wọ́n ti máa gbé ètò kalẹ̀ eléyìí tó ṣe pé Darul Ifta àwọn ni wọ́n máa gbé kalẹ̀ láti fi ṣàlàyé ẹ̀sìn fún gbogbo àwọn ènìyàn pátá. Wọ́n á máa gbé tò yí kalẹ̀ lọ́nà tó ṣe pé wọ́n kó àwọn olùmọ̀ oríṣiríṣi wá, especially láti north. Bákan náà, àwọn olùmọ̀ àtàwọn tí wọ́n bá yí pé Wọ́n jẹ́ ọmọ kéwú tí wọ́n ní gbìyànjú, wọ́n pè wọ́n pé kí wọ́n wá láti wá máa ṣàlàyé mà eléyìí tó yè kóró, tí èsè pé bóyá ń pàlọ́, tí èsè pàǹpàtàn. Torí ẹ nínú àwọn ètò eléyìí tí wọ́n wá ṣe lọ yìí láìpẹ́ yìí, ibẹ̀ wá ni wọ́n ti wá fún èmi ní topic kan. Kí ni topic náà? Òun náà ni man hum ahlus sunnati wal jama'a. Tá làwọn ahlus sunna wal jama'a gan? Afẹ́mọ̀ àwọn ta ni wọ́n, àwọn àwọn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Èmi wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé. Ní ìgbà tí wọ́n á ń ṣàlàyé, tí mo ṣàlàyé tán, nínú àlàyé tí mo ṣe, mo sọ wípé ahlu sunnati wal jama'a, àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam ṣàlàyé wípé gbólóhùn yẹn, ó kọ́ yẹn, ìtumọ̀ méjì ló ní. Ìtumọ̀ alákọ̀ọ́kọ́, itlaqun 'am. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, itlaqun khass. Ìtumọ̀ eléyìí tó fẹ̀, tó gbòòrò, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò kó sínú. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ìtumọ̀ tó á kìí ṣe gbogbo nǹkan ló kó sínú, kìí ṣe gbogbo èèyàn ló kó sínú. Tọ́ ìgbà tí wọ́n parí ìdánilẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣesí al-Mufti, wọ́n wá bẹ̀rẹ̀ tí wọ́n máa ń ṣe ta'liq, wọ́n máa ń comment lórí gbogbo ẹni tó bá ti ṣèdánilẹ́kọ̀ọ́. Wọ́n á comment lórí ọ̀rọ̀ yẹn pé kọ́dà ẹni tó bá wá sí júmọ́ lọ́jọ́ báyìí, àwọn mẹ́ńṣẹ́ rú ọ̀rọ̀ báyìí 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 báyìí, wọ́n á ń ṣàlàyé rẹ̀. Wọ́n comment lórí tí mo ṣe, lórí tí mo sọ lọ́jọ́ náà. Torí ẹ̀ tó sọ̀rọ̀ sọkúsọ o. Nígbà tí mo sì ń sọ̀rọ̀ lọ́jọ́ náà, mo mẹ́rin wá. Nígbà tí mo ń sọ̀rọ̀, mo sọ wípé sẹ́ rí ahlu sunnati wal jama'a, àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, wọ́n sọ wípé túmọ̀ méjì ni wọ́n ní: ìtumọ̀ eléyìí tó fẹ̀ tó gbòòrò àti ìtumọ̀ eléyìí tó ha. Ẹ̀rí tí wọ́n á mú alọ́jọ́ náà, òun lọ́rọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Máa wá ka ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí mo mú wá, òun náà ní pé mo ní Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó sọ pé ìyẹn nínú Majmu' al-Fatawa àti nínú Minhaj as-Sunnati an-Nabawiyya. Mo sọ wípé Sheikhul Islam ó sọ bẹ́ẹ̀ nínú tírà yìí. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Òun náà ni wípé falafzu ahli sunnah yuradu bihi man athbata khilafata thalatha, fayadkhulu fi dhalika jami'u at-tawa'if illa ar-rafida. Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala wọ́n sọ nínú Majmu' al-Fatawa àti nínú Minhaj as-Sunnah an-Nabawiyya. Gbólóhùn tá a bá fẹ́ rí nínú Majmu' al-Fatawa, á rí nínú mujallad ẹlẹ́ẹ̀kẹrin, ìyẹn nọ́mbà 155, page 155, á rí mbẹ̀. Bákan náà, á rí nínú Minhaj as-Sunnah an-Nabawiyya, ìyẹn mujallad ẹlẹ́ẹ̀kejì, ìyẹn page 22. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, á rí mbẹ̀. Kí ni Sheikhul Islam Ibn Taymiyyah wí? Wọ́n ní gbólóhùn ahlu sunnah, in tí wọ́n máa gbà lérò pẹ̀lú rẹ̀, òun náà ní pé man athbata khilafata thalatha, òun náà lẹni tó ṣe pé gbogbo ẹni tó bá ti mọ́, tó bá ti fi khilafa Abubakar àti Umar àti Uthman tó fi rinlẹ̀ pé àrólé Ànábì sallallahu alaihi wasallam ni wọ́n, àwọn làrólé tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, tó fi rinlẹ̀ tí èsì pé bú wọn, wọ́n ní wọ́n máa gbà lérò bẹ́ẹ̀ pé ahlu sunnati wal jama'a. Sheikhul Islam Ibn Taymiyyah wá sọ pé fayadkhul fi dhalika jami'u at-tawa'if. Tá a bá wò pẹ̀lú ìtumọ̀ eléyìí o, gbogbo jama'a pátá ní wọ̀ bẹ̀. Maturidiyya yọ wọ̀ bẹ̀, Asha'ira wọ́n wọ̀ bẹ̀, Jahmiyya wọ́n wọ̀ bẹ̀, Al-Khawarij wọ́n wọ̀ bẹ̀, As-Sufiyya wọ́n wọ̀ bẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn bá a sọ pé bi'tibarin 'am, a sọ pé gbogbo wọn pátá ahlus sunnati wal jama'a. Eléyìí ni túmọ̀ ní Ibn Taymiyyah wí o. Wọ́n ní illa Rafida, àyàfà àwọn Rafida. Tálà àwọn Rafida? Àwọn náà làwọn tí wọ́n kọ khilafa Abubakar àti Umar àti Uthman. Wọ́n ní rárá, èsì àwọn ló yẹ kí wọ́n jẹ khilafa. Àwọn tó yẹ kí wọ́n borí, ẹni tó yẹ kó borí khilafa gẹ́gẹ́ ní Ali ibn Abi Talib radiyallahu anhu. Torí pé àwọn kọ̀ wọn ò bá wọlé. Àwọn náà sì làwọn Ṣíà, àwọn làwọn tí wọ́n máa bú, tí wọ́n bẹnu àtẹ́lù àwọn sàhábà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Àlàyé tí mo ṣe nù. Torí ọ̀rọ̀ Ibn Taymiyyah tún wá tẹ̀síwájú. Al-Imam Ibn Taymiyyah tún sọ pé rahimahullahu ta'ala, wa qad yuradu bihi ahlul hadithi was sunnati al-mahdha.
Wọ́n ní wọ́n sì tún máa gbà, wọ́n máa gbà lérò pé tí wọ́n tún máa gbà lérò ní pé òun náà ni àwọn ahlul hadith, àwọn ẹni tó ṣe pé wọ́n ní àkóléyà nípa hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam àti sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn nìkan péré wọ́n ní wọ́n tún máa gbà, wọ́n ní gbọ́nà ahlus sunnati wal jama'a, wọ́n tún máa gbà lérò bá wọn tí wọ́n sọ ipò tuntun mẹ́bẹ̀ẹ́. Al-Imam Ibn Taymiyyah wá sọ pé fala yadkhulu fihi illa man yuthbitu as-sifati lillahi ta'ala wa yaqul inna al-Qur'ana ghayru makhluqin wa anna Allaha yura fil akhirah wa yuthbitu al-qadara wa ghayra dhalik min al-umuri al-ma'rufati 'inda ahli al-hadith was-sunnah. Al-Imam Ibn Taymiyyah rahimahullah ta'ala ó wá sọ pé tá a bá wo ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a mú wáyé, ẹ̀rí wípé ẹnìkan jami'a fala yadkhulu fihi illa man yuthbitu sifati lillahi ta'ala, kò sẹ́nìkan tí ó wọnú ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì yìí àyàfẹ́ni tó ṣe pé yìí máa fi àwọn ìròyìn Allah yìí máa fi rinlẹ̀, tí ò ní ṣe tahrif, tí ò ní ṣe ta'til, tí ò ní ṣe tamthil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sì ní ṣe takyif, tí ò ní ṣe gbogbo àwọn ìròyìn Allah tí Allah bá sọ pé òun ní ọwọ́, wọ́n sọ ipọ́ lọ lọ́wọ́, ọwọ́ náà ní wí ala ma yaliqu bi jalalihi wa 'azamatihi, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe wí. Ó láwọn ilé òní wọ́n tún máa ń lo ahlu sunnati wal jama'a fún. Ẹ̀rí pé ìtumọ̀ ilé a kìí ṣe gbogbo qawaid, kìí ṣe gbogbo àwọn jama'a ni ó wọnú ìtumọ̀ yìí ní tá à ń ṣàlàyé nìyẹn. Torí ẹ̀ Al-Imam Ibn Taymiyyah wa ni wa yaqul, àtẹni tí ń sọ pé innal Qur'ana ghayru makhluq, Al-Qur'an kìí ṣe ẹ̀dá Allah, ṣùgbọ́n ọ̀rọ̀ Allah ni. Òun lẹni tí wọ́n pè ní ahlu sunnati wal jama'a lórí ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì. Bákan náà wa anna Allah yura fil akhirah, àti pé dáadáa bí Allah á rí níjọ́ bí dal qiyama, torí pé lè bẹ nínú àkídà ahlu sunnati wal jama'a wípé á rí Allah níjọ́ bí dal qiyama lójúkorojú pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀ tí èsè kékeré. Bákan náà wa yuthbitu al-qadar, wọ́n lẹni tí ó tún wọnú ìtumọ̀ eléyìí, òun lẹni tí wọ́n fi kádàrá nílẹ̀, yàtọ̀ sáwọn jabariya àtàwọn míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ ni Ibn Taymiyyah sọ min al-umuri al-ma'rufati 'inda ahli al-hadith was-sunnah, nínú àwọn alámọ̀rí eléyìí tí gbogbo àmà pátá, àwọn àkídà tá a mọ̀ lọ́dọ̀ àwọn ahli al-hadith was-sunnah, lọ́dọ̀ àwọn ẹni tó ṣe kí wọ́n lákòólé àkọlá àdìsá nabi Muhammad sallallahu alayhi wa sallam àti sunna nabi. Eléyìí lọ̀rọ̀ ta fi sẹ̀rí lọ́jọ́ yẹn nígbà tá à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ńlá fi sọ yìí pé gbọ́nà ahlu sunnati wal jama'a i'tibaru méjì lóní, i'tibar eléyìí tó fẹ̀ tó gbòòrò, a sọ ipé gbogbo jama'a ní ọwọ́ bẹ̀ ajọ́pẹ́ nìsín gbogbo ẹni tí máa ti ń jẹ́ mùsùlùmí pẹ̀lú i'tibaru tálá kọ̀kọ́ tó fẹ̀ yẹn, tó fẹ̀ tó gbòòrò yẹn, a sọ ipé gbogbo wọn pátá ahlu sunnati wal jama'a lópin ìgbà tí ó bá ti jẹ́ ar-Rafida, tí ó jẹ́ ṣíà níta ń sálàyé nìyẹn. Ṣùgbọ́n túmọ̀ tó á kìí ṣe gbogbo èèyàn ní ọwọ́ ọbẹ̀ pẹ̀lú túmọ̀tọ́ ayẹ, àní pé sùfíyà, àní pé wọn ní ahlus-sunnah wal jama'a, Asha'ira, àní pé wọn ní ahlus-sunnah wal jama'a, torí pé àwọn èfi ìròyìn Allahu nílẹ̀. Al-Jahmiyya, àní pé wọn ní ahlus-sunnah wal jama'a, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Al-Khawarij, àní pé wọn ní ahlus-sunnah wal jama'a. Ẹni tó bá ní àwọn àkọ́yì eléyìí tá a kàálẹ̀ yìí, òun náà sọ ikọ̀ wọnú ìtumọ̀ tó àì kìí ṣe gbogbo èèyàn lọ́wọ́ bẹ̀. Eléyìí ní tá à ń sálàyé. Torí ẹ̀ta bá najú tó tíra, a mọ̀ pé gbólóhùn ahlu sunna ọ̀fẹ́ kọjá ń tà ń sọ, ọ̀fẹ́ kọjá ń tó ṣe pé àwa ń pè lónìí. Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àwọn ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí. Torí ẹ̀ tẹ́lẹ̀ bá yé wa, òun ni tí Fadilatul Mufti ń ṣàlàyé fún wa wípé tẹ́ bá ṣàkíyèsí, ẹ̀rí pé lásìkò táwa yìí wàhálà kan ṣẹlẹ̀ tààrà àwọn ẹni tó ṣe pé wọ́n bọ́ àwọn sàhábà nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí pé tẹ́ bá ṣàkíyèsí, àti Sufi àti Asha'ira, gbogbo apáta ni wọ́n jáde. Adẹ́pẹ́ bi'tibar eléyìí tí gbogbo wọn jáde yẹn, á pè wọ́n ní ahlu sunnati wal jama'a. Ṣùgbọ́n bi'tibarin khass, àní pé wọ́n bẹ́ẹ̀ yín tá ń ṣàlàyé rè. Torí ọ̀rọ̀ tí mo sọ yìí kí tuntun wílẹ̀ kan sí àbá nínú tíra Minhaj Sunnati Nabawiyya títí alimami Ibn Taymiyyah rahimahullah ta'ala, mujallad ẹlẹ́ẹ̀kejì, page 22. Bákan náà hàrí nínú Majmu' al-Fatawa, mujallad ẹlẹ́ẹ̀kẹrin, page 155. Torí eléyìí jẹ́ àlàyé mà eléyìí tó yíye kóró lórí in tí wọ́n sọ wípé Fadilatul Mufti wọ́n sọ.
Torí àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, wọ́n ṣàlàyé rẹ̀ láwọn tírà oríṣiríṣi. Wọ́n ní túmọ̀ tá wí òun náà ní pé tá a bá sọ pé i'tibaru 'am, á sọ pé gbogbo ẹni tó bá ti ń fira rẹ̀ tì ṣe ẹ̀sìn Islam, sáré ẹ̀sìn Islam, tí ó sọ pé mùsùlùmí lòun, àyàfi Rāfidah, wọn ní wọ́bẹ̀. Àmọ́ khas, àwọn tí wọ́n gbà lérò àwọn ni ahlus sunnati wal jama'a. Eléyìí ní túmọ̀ nùkútọ̀ alákọ̀ọ́kọ́ tá a ṣàlàyé. Bákan náà, nùkútọ̀ ẹlẹ́ẹ̀kejì tọmọ yàwá yìí tó kàn mẹ́ sí, òun náà ní tọrọ mọ́ almanhaj àti alaqida, wípé séyàtọ̀ wà ń bẹ àbí òsì ń bẹ. Ó tilẹ̀ jẹ́ pé n tóun sọ òun náà ní wípé manhaj ọ̀fẹ́ ó gbòòrò ju àkídà lọ. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́mbẹ̀, bó ti ṣe rí gan-an náà nù. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀kan náà àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam tí wọ́n ṣàlàyé, ìyẹn الدكتور صالح ابن فوزان الفوزان حفظه الله ورعاه, tí wọ́n kàmà sí nínú tírà wọn eléyìí tí wọ́n ń pè ní al-ajwibatul mufida. Eléyìí a bá nínú page 75, ọ̀rọ̀ tí wọ́n wí, page 75, a bá ń bẹ̀. Kí lọ́rọ̀ tí Sheikh Salih Fawzan wí? Ní tí wọ́n wí ni wípé al-manhaju a'ammu min al-aqida. Manhaj ọ̀fẹ́ ó gbòòrò ju àkídà lọ. Níta pé manhaj, ká sọ Yorùbá, òun lójú ọ̀nà ilé téèyàn ń tọ̀. Àkídà òun ni ìgbàgbọ́ téèyàn ní. Wọ́n wá ní ojú ọ̀nà téèyàn ń tọ̀ ọ̀fẹ́ ju ìgbàgbọ́ lọ. Wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ yìí, wọ́n ní almanhaju yakunu fil aqidati was-suluki wal akhlaqi wal mu'amalati wa fi kulli hayati al-muslimi. Wọ́n ní gbólóhùn almanhaj, òun wọnú àkídà, ọwọ́nú béèyàn ti ṣe wúwà, ọwọ́nú ìwàsí, ọwọ́nú báwo ló ṣe báwọn èèyàn lò, manhaj. Torí ẹ̀ bákan náà, gbogbo nǹkan mi mùsùlùmí ń ṣe nígbèsí ayé rẹ̀, bóò ní ṣe ń lo ilé ayé rẹ̀, báwo ní ṣe ń ṣe eléyẹn, manhaj nù. Gbogbo ìgbésẹ̀ tọ́mọ èèyàn gbé, kullul khuttati allati yasiru alayha al-muslim tusamma manhaja. Gbogbo ojú ọ̀nà pé ìgbésẹ̀ téèyàn gbé, tí ń gbé, tí fi ń ṣẹ̀sìn rẹ̀, á pè ní kíni? Manhaj. Ṣùgbọ́n àkídá ní tí wọ́n gbà lérò pẹ̀lú rẹ̀, òun náà ni aslul iman, òun náà ni ìpìlẹ̀ ìgbàgbọ́ gangan. Eléyìí túmọ̀ sí wípé níta bá pè ní manhaj, ó ti wọnú àkídá. Àjọ pé ìyàtọ̀ tí ń bẹ láàrin rẹ̀ kò ju al-umum wal-khusus. Eléyìí kò sí tó burú mẹ́, ṣùgbọ́n tá a fẹ́ kàn sí níbẹ̀, òun náà ni wípé ẹni tó jáde ó sọ wípé Fadilatul Mufti ó pè wọ́n, ó ní wọ́n sọ wípé àwọn sọ rí lọ́jọ́ kan wípé àwọn o ana salafiyyun aqida wa ash'ariyyun manhaja. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ bá.
Wọ́n ní yasifu manhajuhu, ó ṣàlàyé manhaj rẹ̀ bí annaha, pé manhaj yìí salafiyun, wọ́n ní sufiyun salafi aw ash'ari, pé sunni ni, salafi ni, sufi ni, salafi ni, ash'ariya ni. Àwa rí pé gbogbo ẹ̀rẹ́ lẹ́yìn náà sọ. Ẹni tó bá gbà mí lọ níbi ìtàlákọ̀ọ́kọ́ tí mo ti sọ wípé definition Dr. Muhyiddin, ẹ lè bá ń bẹ̀ ọ́. Sufi ni, a sì mọ̀ pé ẹ̀ ń fararò àwọn sufi gidi tààrà kéèpé lẹ́ ń fararò ẹ̀yin gẹ́sẹ̀.
Nígbà wá rí wípé àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ yìí, ojú ọ̀nà àwọn al-Ikhwanul Muslimun. Torí ẹ̀ wọ́n ti torí rẹ̀ pé Fadilatul Mufti ní Ikhwani, àwa ń tiwa, àwa wá challenge ẹ̀ ipò kọ́ jáde kọ́ sọ ibi tí Fadilatul Mufti ti sọ gbólóhùn yìí jáde. Tó o bá mẹ́rin wá fún àwọn gbẹ̀rù níbi tí wọ́n ti sọ, tí wọ́n ti wí jáde, tí wọ́n ti sọ yí pé àwọn sọ báyìí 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 báyìí, bọ́tọ̀ bá rí mú jáde, àfikọ́ jáde kò túbá lọ sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, torí pé n tó wí yẹn, ó sọ̀rọ̀ lórí pé àyìnmàkan ló fi sọ̀rọ̀. Torí ẹja ṣàkíyèsí kìíní núpọ̀ yìí náà, ó ṣe pàtàkì. Torí ẹ̀ ẹ̀rí pa àṣàlàyé fáwọn nǹkan tó pọ̀ ta fẹ́ sọ, ṣùgbọ́n nítorí pé ká má gbàsìkò púpọ̀, a máa mú díẹ̀ díẹ̀.
Eléyìí tá a fi máa ṣàlàyé pẹ̀lú ìmọ̀ eléyìí tó yè kóró pẹ̀lú ẹ̀rí àti bí tá a ti mú. Ẹ̀rí tó bá ti ṣe ń sọ̀rọ̀, à ń sọ tíra, à sì ń sọ bí tá a ti mú. Eléyìí kí ló fà á? Torí pé ká lè tàn mọ́lẹ̀ sójú àwọn ẹni tó ṣe pé wọ́n jẹ́ mùsùlùmí, tó ṣe pé táwọn bá ti gbọ́rọ̀, kò sí bí wọ́n ṣe fẹ́ yẹ̀ ẹ́ wò, kò sí bí wọ́n ṣe fẹ́ yí rẹ̀ wò. Torí ẹ̀ òdodo rèé o, ńlá ti rí o, bó ti ṣe jẹ́nu. Àbí Allah subhanahu wa ta'ala kó fi wá mẹ́rin. Eléyìí òun náà ni wọ́n bá tá a máa sọ ní òní yìí. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.